Ìwọ ló yẹ kó máa pè ní ọlọ́pọlọ tó mọ mọ̀mú bọ́tì ìyàwó ẹ̀. You're a very, very smart guy, and that is why I respect you.
Ẹ lẹ́bi ni ìyàwó yóò lẹ́bi ni ẹ lè lọ bá wọn.
These two can never be happy as far as I am alive.
Ìwọ gan ni aláìdáa tó ń gbénu ọmọ ènìyàn.
Téèyàn bá rí ẹ tó rí jọ, kọ́kọ́kọ́ bẹ́ẹ̀ lórí dànù tó gbẹjọ. Very wicked.
Níbo ni ẹ̀yin àti so-called God yín wà nígbà tí ayé tèmi ń dòbò?
You're staying with me because we're married. We're in this together.
Oògùn olóró tó lò yẹn, ó máa fa mental disorder.
Jẹ́ ká pàjọ.
Mi lè ṣe o.
Let's just end it.
Mi lè pa
Àti ká kọ́ tí ń disturb life.
Mo bẹ̀ yẹn.